Wa tó lé, ojú wa tó kó.
Àjọ ọlọ́pàá ti sọ̀rọ̀, alájọ ọlọ́pàá ti sọ̀rọ̀. Breaking news, wọ́n ní Oríyọmí Hamzat, ìdí tá a fi mú Oríyọmí Hamzat rèé, ìdí gan rèé tá a fi mú Oríyọmí Hamzat. Wọ́n ní àhesọ ọ̀rọ̀ lóríṣiríṣi làwọn èèyàn ti ń gbọ́ náà ti ń gbé káàkiri. Wọ́n ní ṣùgbọ́n ìdí táwọn fi mú Oríyọmí Hamzat, ìdí gan rèé o. Ṣùgbọ́n kí n tó sọ ìdí tí wọ́n fi ṣe kíni tí wọ́n fi mú Oríyọmí Hamzat, Àràbà Tẹlifíṣàn rèé. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáńlá ayé níbi tẹ́ ẹ ti lóore ọ̀fẹ́ láti máa wo ìkànnì Àràbà. Mo kí yín dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá sì ń wò ó fún ìgbà àkọ́kọ́, ẹ má gbàgbé subscribe button, ó ṣe kókó, ẹ tẹ̀ ẹ́ lẹ́gbẹ̀ẹ́. Tẹ́ ẹ bá ti tẹ̀ ẹ́, notification button náà wà lẹ́gbẹ̀ẹ́ subscribe button yẹn, ẹ tẹ̀ yẹn náà sí. Ìyẹn lẹ́ẹ̀fì mọ́ lóore ọ̀fẹ́ láti máa wo àwọn fídíò wa lóòrèkóòrè bó bá ṣe ń jáde lóní gbígbóná fẹlifẹli. Àní àjọ ọlọ́pàá nílùú Àbújá, wọ́n ti sọ̀rọ̀. Ẹni tó jẹ́ agbẹnusọ àjọ ọlọ́pàá, ìyẹn Olúmúyìwá, ó sọ̀rọ̀. Ó ní wípé ìdí táwọn fi mú olóyè Hamzat ni wípé wọ́n ní olóyè Hamzat wípé ó jẹ̀bi ẹ̀sùn, ẹ̀bi ẹ̀sùn tó sì jẹ́ òun ni wípé ọ̀gbẹ́ni Hamzat Oríyọmí, ó ní ìdí táwọn fi wá mú un lónìí ni wípé àwọn ti fi ìwé wá wí tẹnu ẹ wá jẹ́ wa, ìyẹn invitation, àwọn ti fi ṣọwọ́ sí lọ́pọ̀ ìgbà tó jẹ́ pé ọ̀gbẹ́ni Hamzat Oríyọmí ó kọ̀ láti jẹ́ ìpè àwọn. Wọ́n ní ìyẹn gan ló wá mú káwọn ó lọ gba warrant of arrest wípé àá bóòlì àwọn ṣe máa pè é, ṣe bí òpin ní sọlá, báwo làwọn ṣe máa pè é tí òfin ní jí àwọn. Wọ́n ní ìdí nìyẹn táwọn fi wá arrest ẹ̀. Wọ́n ní wípé ẹ̀sùn tí wọ́n sì fi kàn án òun ni wípé ó ní í ṣe pẹ̀lú Cybercrime Act. Wọ́n ló ń dá òfin yẹn. Wọ́n ní èèyàn kan wípé òun ló kọ ìwé sáwọn ẹpẹ́ nìyẹn, ló kọ̀wé sáwọn wípé ó ń bully òun lórí social media, wípé kò jó òun gbádùn, pé torí ẹ̀ làwọn ṣe fìwé pè é. Ṣùgbọ́n gbà táwọn akọ̀ròyìn tí wọ́n wá ń bi ẹni tó jẹ́ agbẹnusọ àwọn àjọ ọlọ́pàá léèrè wípé èwo gangan wá lẹ̀sùn irú tá a bá ní ká wo act tẹ́ ń sọ̀rọ̀ rẹ̀ yìí gẹ́gẹ́ bí òfin orílẹ̀-èdè Nàìjíríà, èwo nínú act yìí gangan ni ọ̀gbẹ́ni Hamzat Oríyọmí níṣẹ́ rẹ̀ takò nínú àwọn òfin tẹ́ ń sọ̀rọ̀ rẹ̀ yìí? Nígbà tí ẹni tó jẹ́ agbẹnusọ àjọ àwọn ọlọ́pàá, ìyẹn Adéjọbí, ó wá sọ̀rọ̀, ó ní ẹ yá lọ ka ìwé òfin yẹn fúnra yín o. Ó ló dáa kẹ́ ẹ lọ kà á. Tẹ́ ẹ bá ka ìwé òfin yẹn fúnra yín, ń tà ń sọ ńbẹ̀ yóò yé yín. Ó ní àgàgà gbogbo yín náà kúkú lẹ̀ ń post news sórí social media wípé nǹkan tó máa dáa ni fún yín, wípé kẹ́yìn náà ò lọ ka ìwé òfin tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ wá ń wò wá káàkiri gbogbo àgbáńlá ayé, ẹ gbọ́, ṣé bẹ́ẹ̀ lórí àbí bẹ́ẹ̀ kọ́? Èmi ò ń ṣadájọ́ o, mo kàn ní ń bi yín léèrè ni. Ṣùgbọ́n tẹ́ bá wo àárọ̀ òní, ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ ọ̀gbẹ́ni Hamzat Oríyọmí, ó ní wípé wọ́n ti pe ọ̀gá òun láì mọye ìgbà ló jẹ́ pé ó sì jẹ́ ìpè wọn, wípé bó ṣe wá di pé àwa ń fani ńlé àwọn míì lọ́wọ́ tó fi wá di pé wọ́n ń gbé lọ sílùú Àbújá, ó ní ní ò wáyé òun. Àwọn ọlọ́pàá sì tún wá sọ wípé kò jẹ́ ìpè àwọn. Tàwa ni wọ́n ń parọ́. Àwọn ọlọ́pàá ní pé Oríyọmí ó kọ̀ láti wá jẹ́ pé àwọn làwọn ṣe kíni làwọn ṣe mú. Àwa kàn ní ká fi léyìí tó yín létí lórí bó ṣe ń lọ ni. Àràbà Tẹlifíṣàn, ẹ ṣé tẹ̀ ń wò wá. Thank you, God bless you.